Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan. Mo ní ẹ bá ń gbé e f'Olúwa, ayérayé nínú ayérayé, ẹ mọ̀ bá ń gbé e fún bàbá mi. Ẹ bá ń gbé e fárúgbó ọjọ́, ọjí kan lù kan pa, ọ̀pá kan wò kan yè. Mo ní ẹ bá ń gbé e fún àrí ìró àlá, Ọlọ́run tí ń jẹ́ èmi ni má sì ṣe bẹ̀rù. Mo ní ẹ bá ń gbé e fún Ọlọ́run tó lànà sórí òkun pupa. Ẹ bá ń gbé e fún òkú ọjọ́ pípẹ́ ó di alààyè. Mo ní ẹ bá ń gbé e fún egungun gbígbẹ ńkọ́, ìyẹn mọ̀ ṣarajọ. Mo ní ẹ bá ń gbé e fún, ẹ bá ń gbé e f'Olúwa, mo gbé fún ọ, òṣùbà rẹ ní ayérayé, mọ̀ṣá ìgbà lọ́wọ́ mi. Ẹ bá ń gbé e fún bàbá. Bẹ́ẹ̀ ni mo ní ẹ bá mi gbé e fún. Òṣùbà ẹ rèé. Ayérayé nínú ayérayé, ògo nínú ògo, ọlá nínú ọlá. Ìwọ nìkan ni alágbára. Lẹ́yìn rẹ kò sì sí alágbára mọ́. Ó ní mo ṣe ní kí wọ́n bá ń gbé e fún yín. Mo gbé e fún ọ ni. Mo gbé òṣùbà fún ọ ní ràbàǹdẹ̀, ní ràbàǹdẹ̀. Nítorí ìwọ nìkan náà ló ní òṣùbà. Ìwọ nìkan náà ló sì lè gba gbogbo ògo. Ẹ sì mọ̀ pé tí èmi bá ti dé lójoojúmọ́, n kọ́kọ́ gbé òṣùbà fún ẹni tí òṣùbà tọ́ sí. Wọ́n ní ká bu ọlá fún ẹni tí ọlá tọ́ sí. Ká fi ìyìn fún ẹni tí ìyìn tọ́ sí. Ká fi ògo fún ẹni tí ògo tọ́ sí. Nítorí pé kò ní gbọ́ owó, kò ní gbòbì lọ́wọ́ wa. Ṣùgbọ́n nǹkan ẹyọkan yìí náà ni ó gbà lọ́wọ́ wa. Òun náà ni ọpẹ́. Ẹ jẹ́ jọ máa fún Elédùmarè. Kí má fi ẹ́ náà kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tìyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Ayálúwà ṣe ńlá fún mi, aláṣàkẹ́ tìyín gangan tí ò kọ́ mọ̀. Mo ti kí yín kú àmójúbà àkọ́tún ètò. Bẹ́ẹ̀ náà ni mò ń jẹ́ kí ẹ mọ̀ wípé ètò ìjíròrò òwúrọ̀, ẹ ti mọ̀ wípé àwọn gbajúgbajà náà ni àwọn àlejò ti wà lórí ètò, àwọn ọ̀tọ̀kùlú ìlú, àwọn onímọ̀, àwọn oníṣòwò pàtàkì. Gbogbo ìwọ tó bá ti ṣe ribiribi, ó ti di àlejò tèmi lórí ètò ìjíròrò òwúrọ̀ náà nìyẹn. Ṣé wá rí àlejò tá jọ sọ̀rọ̀ lénìí? Gbajúgbajà ni wọ́n, onímọ̀ ni wọ́n, ọ̀dọ́mọdé tí wọ́n ń ṣe ribiribi. Àwọn náà ni àlejò mi, a sì jọ bọ́ sórí ètò ní àjọdé ni. Sister mi, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ rà mà.
Ṣé dáadáa lẹ dé?
A dúpẹ́ mà.
Àà, kí ló dé? Ṣé ìṣe pé inú yàrá ìgbàlejò wa tutù jù? Ẹ má jó tutù ò mú yín o.
Rárá mà.
Ní Kaftan Television Yorùbá, wọ́n ń fìlà tó mú ní o.
Yes ma.
Ẹ̀hẹn, ẹ wá bá wa sí ẹ ní. Ẹ sí nínú exam center àbí exam kí la máa pè é? Examination hall.
Examination hall, bẹ́ẹ̀ ni mà. Ẹ rà mà.
Ó dáa, ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Yes ma. Ẹ ṣé ma.
Ẹ ǹlẹ́. Àwọn ará ilé ti rí ojú yín, ṣùgbọ́n kó tó di pé mo máa ní kí ẹ ṣe àfihàn ara yín fún àwọn ará ilé. Ọ̀rọ̀ mọ̀ràn kékeré tí a máa fi ṣe ara wa létí. Èmi àti yín náà lájọ máa gbà àwọn ará ilé nínú ìmọ̀ràn, nítorí ẹnìkan ṣo báyìí kì í jẹ́ àwádé. Àwa náà lájọ dé sórí ètò lénìí. Àkórí ọ̀rọ̀ ìmọ̀ràn tí a máa fi ṣe ara wa létí lénìí òun ni, máa pe àkórí ẹ̀ ní kọ́ bí a ti ń fi ọ̀rọ̀ pamọ́ títí di ìgbà tó máa níyì. Kọ́ bí a ti ń fi ọ̀rọ̀ pamọ́ títí di ìgbà tí ọ̀rọ̀ yìí máa níyì fún gbogbo ayé láti gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ wa ló ń jẹ́ pé a mọ̀ bá ti ń fi ọ̀rọ̀ pamọ́. A ti ẹ̀ mọ̀ bí a ṣe, àwọn olóyìnbo á sọ pé learn how to keep a little secret till the time tí ọ̀rọ̀ yẹn máa ripe fún ẹ láti sọ.
Nígboro. Ṣùgbọ́n gbogbo bó bá ṣe ń ṣe wá báyìí, ká bẹ́ bọ́ta ni. Ah, I want to buy car in the next one month. Ó dẹ̀ sì mú sùúrù kó kí o ra car ọ̀hún tán ná. Ẹlòmíì á gbékùn sí ìgboro bá ní ẹwà wo ń tọ́lúwa ṣe é fún mi. Ah. Ó sì ti gbàgbé àwọn ìyá ilé ọ̀kan. Ẹ̀yin ìyá ilé ọ̀kan, ẹ má bínú o. A fi ṣàkàwé ọ̀rọ̀ ni. Ẹ́! Ó sì kọ́kọ́ mú sùúrù kí ọ̀rọ̀ yẹn kó pọ́n, kó tó di tó máa sọ ní gbangba. Kọ́ bí a ti ń fi ọ̀rọ̀ pamọ́. Àwọn bàbá mi wọ́n pé, bí iṣu ẹni bá ta, à ń da ọwọ́ bò ó jẹ ni. Ohun tá a bá sì fi pamọ́ báyìí ní níyì. Ẹ wo, èmi nìkan kọ́ ni mo wà lórí ètò, mo ní àlejò. Sister mi, ẹ kú kalẹ̀ lórí ètò.
Ẹ ra mà.
Tí wọ́n bá pé, ká kọ́ bá ṣe ń fi ọ̀rọ̀ pamọ́ títí dìgbà tó máa wá níyì láti sọ, kí lẹ̀yin bá mi rí sí láàárín bí ìṣẹ́jú kan sí méjì?
Okay, lọ́gbọ́n ọmọdé ti tèmi.
Ẹ̀yin lẹ wí bẹ́ẹ̀. Ẹ̀yin àgbà.
Lọ́gbọ́n ọmọdé tèmi, ó like, ó wà important láti máa fi ọ̀rọ̀ pamọ́ because àwọn àgbà bọ̀, wọ́n ní tí iṣu ẹni bá ta, èèyàn máa ń
tọwọ́ bò jẹ ni.
Kò ń ṣe gbogbo èèyàn ló fẹ́ràn èèyàn dénú. Kò dẹ̀ ń ṣe gbogbo èèyàn ló nífẹ̀ẹ́ èèyàn. So, a mọ ẹni tá máa sọ̀rọ̀ fún tó máa nífẹ̀ẹ́ nǹkan tá sọ fún wọn. A dẹ̀ mọ àwọn tó máa sọ fún tó máa nífẹ̀ẹ́ sí. So ó better ká jẹ́ kí result yẹn show náà and let people see what you've been thinking of doing. Ju ká wá máa polongo ẹ lọ. Ẹlòmíì a máa ti polongo ẹ, a máa ti sọ, at the end of the day, kò ní ṣẹlẹ̀, kò ní wá sí ìmúṣẹ.
Nígbà tí gbogbo etí tí ò yẹ kó gbọ́ ti gbọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni mà.
Ẹ ṣeun àlejò mi, àlejò mi ní ká kọ́ bí a ṣe ń fọ̀rọ̀ pamọ́, fọ̀rọ̀ síkùn bí àgbà. Kó tọ́jú rẹ̀ pamọ́ títí di àsìkò tó máa níyì. Ìmí gan, like you said, tí tó bá tẹ eventually wá manifest, tó eventually ṣẹlẹ̀, kò ní jọ àwọn èèyàn lójúmọ́.
Bẹ́ẹ̀ni mà. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, kò ní sí ìjọ lójúmọ́ nínú.
Nígbà tí ẹ pé wọ́n ti gbọ́ gbogbo ẹ̀ pé ẹ̀hẹn, àá. Àsìkò ìgbà tó dẹ̀ yẹ kó wá di bàbàrà káwọn èèyàn máa bá ẹ sọ pé, "Ah, ẹ." Ẹ jẹ́ ká kọ́ bá ti fi ọ̀rọ̀ pamọ́ nítorí pé tí a bá ti fi pamọ́ báyìí, òun náà ló máa ń níyì. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tí yín. Sister mi, torí pé ẹ wà lórí ètò pẹ̀lú mi, a fẹ́ lọ ilé agbára ká, kí n jẹ́ kí ẹ sinmi díẹ̀, ká fi ẹsẹ̀ rajó ńlé. Orin wo lẹ fẹ́ ká lọ wò ńlé ká fi fẹsẹ̀ rajó? Orin tó bá ti wù yín o, ìṣe orin, gbogbo orin tí ẹ bá ti nífẹ̀ẹ́ sí ṣá.
Èmi like àwọn orin Tọ́pẹ́ Àlàbí, the highlife tí ó máa ń kọ.
Èwo náà Tọ́pẹ́ Àlàbí? Ẹ mú kan fún wa, ẹ ti mú kan náà nù. Ẹ ti mú àǹtí mi Tọ́pẹ́ Àlàbí. Èwo nínú orin wọn lẹ fẹ́ ká lọ wò?
Mo like orin wọn, Ẹgbéga, Ẹgbéga tí wọ́n kọ.
Ẹgbéga, ẹgbéga o. Ẹ bá mi gbéga o. Bóyá kẹ́kọ̀ọ́ díẹ̀ fún wa ká tó lọ wo ìtókù.
Okay. Ẹgbéga, ẹgbéga o, ẹ bá mi gbéga o.
Ó pọ̀, ohùn iyọ̀.
Ẹgbéga, ẹgbéga o, ẹ bá mi gbéga o. Ọba tó yí ìgbé ayé mi padà, ẹ bá mi gbéga. Òun ló sẹ́kún mi dẹ̀rín, ẹ bá mi gbéga o.
Okay o, ẹ ṣeun àlejò mi. Àlejò mi ní ká lọ wo Tọ́pẹ́ Àlàbí, Ẹgbéga, ká fi fi ẹsẹ̀ rajó lé. Tí a bá padà dé, ẹ má bínú. Àlejò mi máa máa ṣe àfihàn ara wọn fún wa lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má ì tí ì lọ síbi kankan, ẹ wá nǹkan fìdílé nítorí ata kéré, iyọ̀ dùn náà ni ètò tèmi ó máa jẹ́. Bẹ́ẹ̀ gan tí ń wojú àlejò mi, ẹ ti ń pé, "Ah, àwọn ní àwọn kọ́, àwọn ní àwọn kọ́." Ẹ mọ̀, àti ìbẹ̀. Nígbà bá padà dé, a mọ̀ bẹ́ẹ̀. Ẹ kú kalẹ̀, a padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa lórí ètò lóore ni. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, àlejò mi tá a jọ ṣe wà létí kó tó di pé a lọ sílé agbára lẹ́ẹ̀kan. Àwọn náà ṣì wà ń kalẹ̀, wọ́n wà níbí. Sister mi, ẹ kú kalẹ̀ lórí ètò.
Yes ma, ẹ ra ma.
Ẹ ṣé dáadáa lẹ dé.
A dúpẹ́ ma, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dáadáa la dé.
Ẹ ṣeun wa. Ìpè ìgàn tí dẹ́ ṣe ti dé náà lẹ ti ń gbà wá nímọ̀ràn lọ́tùn lósì.
Àwọn aráalé ti rí ojú yín, ẹja ṣe báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ní sì ń sọ pé àṣà wọn ni, sáwọn kọ́, àwọn náà ni. Ẹyẹ méjì èjà àṣà. Ẹ bá mi ṣe àfihàn ara yín fún àwọn aráalé lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin aráalé níbi tẹ́ tí ń gbọ́ mi, ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ̀yin ọ̀rẹ́ mi. Orúkọ mi ni Momo Rachel Ọpẹ́yẹmí, ṣùgbọ́n gbogbo èèyàn mọ̀ mí sí Ẹ̀bùn Ọlámi Sings.
Ẹ̀bùn Ọlámi Sings.
Bẹ́ẹ̀ ni mà.
Mọ́mọ́
Rachel Ọpẹ́yẹmí.
Ọpẹ́yẹmí.
Bẹ́ẹ̀ ni mà.
Mọ́mọ́ yẹn ni surname yín, àbí?
Bẹ́ẹ̀ ni mà.
Ó dáa, àwọn bá mi, orúkọ àwọn bá mi ni.
Bẹ́ẹ̀ ni mà.
Bá mi, Daddy Mọ́mọ́, ẹ ṣé ẹ kú ìtọ́jú sister wa àti mummy náà, ẹ kú ìtọ́jú wọn. Ẹ̀bùn Ọlámi Sings, àbí?
Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni mà.
Irúfẹ́ àwọn iṣẹ́ wo ni Ẹ̀bùn Ọlámi Sings máa ń ṣe?
Well, olórin ni mí. Ọ̀dọ́mọdé olórin tó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀. Gospel musician, gospel artist ma.
Olórin ẹ̀mí.
Bẹ́ẹ̀ ni mà, olórin ẹ̀mí. Bẹ́ẹ̀ ni mà. And then mo tún wà into fashion designing and all, and I'm also a student
Ṣé ilẹ̀ rán tẹ̀ wọ̀ yìí fún yín?
Rárá mà, èmi kọ́ ni mo rán.
Mo fẹ́ pé ẹ ti di international, international nìyẹn. N kàn pé tá a bá ṣe kúrò lórí ètò léni, n kàn kó bí aṣọ bí mẹ́rin fún yín ni.
Ẹ lè kó fún mi náà mà, bàbá yín.
Ta ló sọ pé kò pẹ̀? Kò pa, kò pa. Kọ́lọ́un bá wa dẹlẹ̀ fún Mohbad.
Àmín.
Kọ́lọ́un bá wa dẹlẹ̀ fún.
Àmín.
Ó dáa. Sister mi, ẹ ní ẹ máa ń kọrin, ẹ ń ṣiṣẹ́ orin ẹ̀mí, ẹ ń ṣiṣẹ́ aránṣọ. Lẹ́yìn méjì yẹn ńkọ́, kí ni àwọn nǹkan tẹ́ tún máa ṣe?
Nǹkan tí mo ṣe ń ṣe nìyẹn for now.
For now.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ti kàwé tán?
Rárá mà, mo ṣì ń kàwé lọ́wọ́.
Ẹ ń kàwé lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Nílé ìwé ẹ̀kọ́ gíga wo lẹ ti ń kàwé?
EKSU, Ekiti State University, Ado Ekiti.
Course wo lẹ ń ṣe?
English education.
Ah, àwọn sister mi ni. Àwa oní education. Kí ni? Bàbá ti ríra wa, dára wa mọ̀. Ó dáa, Ọlọ́run á túbọ̀ ràn yín lọ́wọ́ láti ṣe àṣeyọrí nídìí iṣẹ́ tí ẹ̀ ń ṣe. Ẹhẹ́n, ẹ jẹ́ n padà lọ sídi iṣẹ́ orin torí òun ló jẹ́ ká rí yín, òun ló gbé yín débi. Tí ẹ ti ń kọrin, ó ti tó bí ìgbà wo?
Well, ó ti ṣe díẹ̀ mà, but officially mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní last year ni.
Officially ẹ ṣẹ̀ bẹ̀rẹ̀ lọ́dún tó kọjá, ká pé bí ọdún kan sẹ́yìn.
Bẹ́ẹ̀ ni mà.
Ṣùgbọ́n ó ti ṣe díẹ̀, ó ti ṣe díẹ̀ yẹn, ẹ sọ túmọ̀ ẹ̀ fún mi.
Like couple of years back ni mo ti ń kọrin. So, but officially, bẹ́ẹ̀ ni.
Okay, bí sister mi bá ju pa nínú mọ́ mi báyìí, orin ni wọ́n ń kọ. Ìgbà wo lẹ gbọ́njú bára yín tí ẹ rí pé ẹ ń kọrin?
Mo lè sọ pé nígbà tí mo wà ní àti primary school, ẹ mọ̀ bí ọmọ kékeré láti máa ń kọ orin, bóyá a wà ní children choir, bẹ́ẹ̀ ni, a wà ní school náà, a fẹ́ ṣe end of the year party, a máa máa lead orin nígbà yẹn títí títí mo fi wọ secondary school náà, tí mo fi join like choristers in Redeem, and àti bẹ́ẹ̀ náà láti bẹ̀rẹ̀ sí ní kọrin.
ọmọ L&G, Mo sì fẹ́ bèèrè pé ṣé ilé ìjọsìn aláṣọ funfun lẹ ń lọ ni? Ṣùgbọ́n nígbà tí ẹ ti sọ nísìnyí pé ilé ìjọsìn ti Redeem lẹ ń lọ.
Bẹ́ẹ̀ ni mà.
Ó dáa, nígbà tí ẹ gbọ́njú, ìgbà wo lẹ lè sọ, tẹ lè rántí pé ẹ ti gbọ́njú, tẹ kọ́kọ́ kọrin tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn rò pé, "Ah, ẹ̀bùn rèé o, ẹ mú dáadáa, ẹ mọ́ jò ó lọ o"?
That was last year.
Last year.
Ọdún tó kọjá, bẹ́ẹ̀ ni mà.
Ṣé ẹ ti ní àwọn singles?
Rárá mà, mo ṣe ń ṣiṣẹ́ lórí single mi tó dẹ̀ máa jáde láìpẹ́.
Kì í ṣe ń ṣiṣẹ́ lórí single kan.
Bẹ́ẹ̀ ni.
Á jáde láìpẹ́. Kí ni àkórí ẹ̀?
Aláàánú Mi.
Hey, aláàánú mi, aláàánú mi. A dẹ̀ ní fẹ́ kọ́ báyìí, kọ́ fílà, àbí ẹ máa kọ́ fún wa? Ṣé ó ti fẹ́ jáde?
Kò ní pẹ́ jáde mà.
Kò ní pẹ́ jáde.
Ó máa jáde lóṣù tó ń bọ̀, lágbára Ọlọ́run.
Ó ti jáde tán. Àwa la máa kọ́kọ́ gbọ́ lára ẹ̀ lórí ètò ìjíròrò òwúrọ̀ lénìí.
Yes, ma'am.
Ṣùgbọ́n kẹ́ ẹ tó kọ, kẹ́ ẹ tó kọ, iṣẹ́ orin ẹ̀mí ní bí ọdún kan sẹ́yìn tí ẹ ti ń ṣe, kí ló túmọ̀ sí lọ́dọ̀ yín?
Bẹ́ẹ̀ni. Ah, iṣẹ́ tó lágbára ni mà. Iṣẹ́ tó lágbára ni. Ẹni tó bá fẹ́ máa kọrin ẹ̀mí, á jẹ́ ẹni tó jẹ́ pé Ọlọ́run pè, like, you have the calling, ẹ̀mí gangan dẹ̀ ń bá gbé. It's not something tó jẹ́ pé èèyàn kàn lè sọ pé mo dìde, mo kàn fẹ́ máa sáré máa kọrin. No, it's not something. You have to be a spiritual iṣẹ́, like tí ìwọ náà dẹ̀ mọ̀ pé, ah, yes, God, I have a calling for this and mo ti ṣetán láti ṣiṣẹ́ yẹn.
Mo ti ready.
So that's all it means.
Ṣé ẹ̀yin wá rò pé ọ̀pọ̀lọpọ̀ olórin ẹ̀mí tó wà níta nísìn, wọ́n máa ń gbáradì láti ṣe iṣẹ́ orin?
Mi ò, mi ò lè sọ.
Ẹ ní lè sọ.
Mi ò lè sọ ma.
Ṣùgbọ́n pẹ̀lú àwọn nǹkan tá à ń rí, ẹ ṣe mọ̀ pé wọ́n ní Yorùbá máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní, ẹnu la tí mọ ọbẹ̀ tó níyọ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ojú báyìí la tí mọ ọbẹ̀ tó lépo àtòróró. Pẹ̀lú àwọn content tó wà ní ìgboro, tẹ̀yin fúnra yín ń gbọ́. A mọ̀ pé ẹ jẹ́ ọ̀dọ́mọdé lóòótọ́. Ṣùgbọ́n kò sí nǹkan tó ní òótọ́ ọ̀rọ̀ ò ní sọ pé kí èèyàn má lè sọ.
Ká má sọ, bẹ́ẹ̀ni.
Àwọn content tó wà ní ìgboro nísìnyí yàtọ̀ sí ti àwọn ayé ìgbàanì tàwọn ìyá wa. Ṣé mọ̀ pé ìyàtọ̀ díẹ̀díẹ̀ wà níbẹ̀?
Bẹ́ẹ̀ni,
Kí la lè sọ? Ṣé ó kún fún ẹ̀mí gẹ́gẹ́ bí ẹ ṣe sọ pé ìbéèrè, ọ̀rọ̀ tí ẹ sọ ló jẹ́ ń bèèrè ìbéèrè yẹn pé ẹni tó, àwọn tó ti wá ń ṣiṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹgbẹ́ yín ló ń ṣiṣẹ́ orin ẹ̀mí ní ìgboro ńsìn. Ká tiẹ̀ ní a fa àwọn àgbàlagbà sílẹ̀, of which a ní fi wọ́n lẹ̀, iṣẹ́ orin ẹ̀mí ni, iṣẹ́ Olúwa ni. Ṣé ẹ̀mí ó kún tẹ̀yin ṣe foresee ẹ̀?
Bẹ́ẹ̀ni mà, mo máa ní.
Ẹ rò dáadáa. Wá, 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 Wo, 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 wo.
Bẹ́ẹ̀ni mà.
Okay, okay.
Mo máa ní bẹ́ẹ̀ni mà because ó sì ní àìmọye orin tá a máa ń gbọ́ nísìnyí. Tó jẹ́ pé tẹ bá gbọ́, like, you really feel blessed. You, like, ẹ máa feel that there is ìwàláyé Ọlọ́run wà nínú orin yẹn. It will not just be an ordinary song. It might just be a worship, but tẹ bá gbọ́ pẹ̀lú ẹni tó kọ, ẹ máa wò pé, wow, I really feel blessed listening to this song. So àwọn tó ń kọrin nínú ẹ̀mí, orin ẹ̀mí, ó ṣì wà. Bẹ́ẹ̀ni, ó dẹ̀ ṣì pọ̀ dáadáa.
Bẹ́ẹ̀ náà dẹ̀ ni àwọn ìdàkejì náà pọ̀ rẹpẹtẹ. Nítorí Bíbélì náà sọ, ó ní ká fi èpò sílẹ̀ pẹ̀lú àlìkámà kí wọ́n jọ máa ṣe kíni, kí wọ́n jọ máa dàgbà papọ̀. Torí pé tó bá tó àsìkò kan, èpò máa wá ibi tó belong sí, àlìkámà náà wá ibi tó ń belong sí. Ó dáa, sister mi, ẹ jẹ́ á gbóhùn yín láti ìgbà tí ẹ ti dé. Orin wo lẹ fẹ́ kọ fún wa náà? Kí ẹ tiẹ̀ fi kí àwọn ará ilé kú jókòó.
Ẹ jẹ́ kí n kọ́kọ́ orin, it's a worship cover tí everybody mọ̀.
Orin Yorùbá ni kẹ́ ẹ kọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ má kọ orin òyìnbó.
Mo rí àánú gbà o, mo rí àánú gbà, mo rí àánú gbà o lọ́dọ̀ bàbá.
Ẹ má sunkún o. Torí mo mọ̀ pé omi ò pẹ́ sí yín lójú o. Ẹ kọ dáadáa.
Mo rí àánú gbà o, mo rí àánú gbà.
Hey!
Mo rí àánú gbà o lọ́dọ̀ bàbá.
Ẹ sọ lò kan sí. Ah.
Mo rí ìṣẹ́gun gbà o. Mo rí ìṣẹ́gun gbà. Mo rí ìṣẹ́gun gbà lọ́dọ̀ bàbá. Ìgbà táyé rò pé ó ti tán, tí kò sí alábàárò, ó dìde fún àánú àti ìrànwọ́ mi.
Hey, Olúwa.
Mo rí àánú gbà o. Mo rí àánú gbà. Mo rí àánú gbà lọ́dọ̀ bàbá.
Ṣé orin yín tẹ́ ló fẹ́ jáde ni?
Rárá mà.
Okay.
Rárá mà.
Mo ṣáà torí mo rí pé aláàánú mi àbí nǹkan lẹ pè.
Ẹ bẹ́ẹ̀ ni mà, but kò ń ṣòun, òun kọ́ mà.
Ó dáa.
Bẹ́ẹ̀ ni mà.
Sister mi, iṣẹ́ orin ẹ̀mí, nígbà tí ẹ ní, ẹ ṣì wà nílé ìwé, ẹ dẹ̀ ti mú lọ́kùnkúndùn láti bí ọdún kan sẹ́yìn.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ìwé àti méjèèjì kò máa díra wọn lọ́wọ́?
Rárá, kò máa díra wọn lọ́wọ́ torí mo ní bí mo ṣe máa ń ṣe and ìgbà míì kí n tó lọ sí studio, màá ti make sure pé mi ò really ní iṣẹ́ ní school. Even tí n bá ní iṣẹ́ ní school, màá ti mọ bí mo ṣe máa bá àwọn governors department wa, everything. A máa ti mọ gbogbo ẹ̀ kó tó di pé, bẹ́ẹ̀ ni, àwọn course rep, kó tó di pé a máa lọ fún yẹn. So mi ò jẹ́ kí ìkan dí kan lọ́wọ́. Ọlọ́run dẹ̀ rán mi lọ́wọ́ àti máa ṣe bẹ́ẹ̀.
Ọlọ́run ràn yín lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni mà.
Ìkan ò dí kan lọ́wọ́. Ṣé ẹ máa ń kọrin fún àwọn ènìyàn káàkiri bóyá wọ́n ti pè yín pé, Ẹ̀bùn Ọlá mi Sings o, wá kọrin níbí, Wá kọrin lọ́hùn.
Bẹ́ẹ̀ ni mà, to the glory of God.
Kọrin ní ṣọ́ọ̀ṣì wa, wá kọrin ní concert mi.
To the glory of God. Bẹ́ẹ̀ ni mà, díẹ̀díẹ̀ àti ń ṣe díẹ̀díẹ̀, àwọn èèyàn tí ń pè wá jáde lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ògo yín tó ń tàn jáde, kí lẹ̀yin ṣe rò pé ìrànlọ́wọ́ kí ni àwọn èèyàn fi ń mọ̀ yín díẹ̀díẹ̀?
Ah, torí mo máa ń ṣe cover, like mo máa ń ṣe cover àwọn worship, mo dẹ̀ máa ń fi sí orí àwọn social media platforms mi, my TikTok, Instagram, Facebook and all. So from there ló jẹ́ kí àwọn èèyàn máa mọ ẹni tó ń jẹ́ Ẹ̀bùnọlámi Sings. So mostly worship covers ni mo máa ń ṣe tí mo máa ń fi sí.
Ẹ máa ń ṣe cover orin táwọn èèyàn ti kọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, máa orin.
Àwọn bóyá àwọn wo lẹ fi bẹ̀rẹ̀?
Àwọn Ṣọlá Allyson, àwọn Tọ́pẹ́ Àlàbí, àwọn worship bẹ́ẹ̀.
Ẹ ti ṣe ohun bí ohun Ṣọlá Allyson ọ̀hún nínú orin eléyìí tí ẹ kọ tán yìí. Ṣé ká pé àwọn ni mentor yín ni àbí bí ohun tí yín ṣe rí nìyí naturally?
Well, mo lè sọ pé wọ́n wà lára àwọn mentors mi ma, because I have so many people tí mo máa wò, because mo máa ń learn lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin, àwọn tó ti wà ní òkè bẹ́ẹ̀.
Bá mi lókè, mo ti wà lókè.
So But mo like Mummy Ṣọlá Allyson, mo like wọn gan, mo dẹ̀ máa ń like àwọn orin wọn dáadáa.
Dáadáa, dáadáa. Ṣùgbọ́n tó bá ní bẹ́ẹ̀ ṣe wà yìí kan ní, "Ah, Ẹ̀bùnọlámi Sings o, mú kan nínú kó máa kọ worship àti kó wá máa bá wa kọ àlùjó, èwo lẹ máa mú?"
Worship ni mà.
Worship.
Worship ni mo máa mú mà. Torí like oníkálukú wa ló ní ibi tọ́lọ́run pè sí. Ẹlòmíì ibi worship tọ́lọ́run pè sí, ẹlòmíì ibi praise ni. But me particularly, it's worship. So ibẹ̀ ni mo ti máa ń express ara mi dáadáa, tí mo ti máa ń fi ara mi dáadáa.
Níwájú Olúwa.
Not that pé mi ò lè ṣe àlùjó náà, but I'm based like mainly on worship.
Worship. Àbí torí bọ́dà kan tí wọ́n máa ń tẹ piano tẹ̀lé yín lẹ́yìn?
Ah.
Ṣé torí wọn ni ẹ ṣe máa ń fẹ́ kọ worship?
Rárá mà, kò ń ṣe nítorí wọn wà. Kò ń ṣe nítorí wọn mà. Torí pé ó jẹ́ nǹkan tí mo fẹ́ràn láti máa ṣe. Ó dẹ̀ jẹ́ ibi tí bẹ́ẹ̀ ni, tí calling mi wà. That's it ma.
Ó dà, ẹ jẹ́ dókè lọ́hùn náà. Ó ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín tó ti ń gbé mi ní ọkàn. Ṣùgbọ́n ìjà tí ká tún dé òkè lọ́hùn lẹ́ẹ̀kan sí ká tó fi ẹsẹ̀ rajó. Orin wo lẹ tún fẹ́ ká lọ wò nílé? Ṣé Ẹ̀bùn Olúwa Sings, Ẹ̀bùnọlámi Sings, ẹ ní fọ́nrán kankan tá lè lọ wò? Gbogbo àwọn worship tẹ máa ń kọ, àwọn cover tẹ máa ń ṣe yìí.
Bẹ́ẹ̀ ni, wọ́n lè lọ wò.
Ṣé ó wà lórí YouTube?
Ó wà lórí, bẹ́ẹ̀ ni, ó wà lórí YouTube, ó wà lórí TikTok mainly.
YouTube láti ẹ máa lè ti tètè náwó gan kan tá a máa fi dá àwọn èèyàn lára yá.
Èyí tó pọ̀. Ó wà, ó wà lórí YouTube. Yes, ma.
Kí ni orúkọ tá a máa bá ń bẹ̀?
Mo dúpẹ́ tèmi, Mo dúpẹ́ tèmi wà ńbẹ̀. Mo dúpẹ́ tèmi wà ńbẹ̀.
Kí lorúkọ tá a máa bá nídìí YouTube?
Ẹ̀bùnọlámi Sings.
Ẹ̀bùnọlámi Ká lọ wo Mo dúpẹ́ tèmi.
Ẹ̀bùnọlámi Sings. Bẹ́ẹ̀ ni, Mo dúpẹ́ tèmi cover.
Tá a bá dé ká wá sọ̀rọ̀ lórí Mo dúpẹ́ tèmi náà.
Okay, all right, ma.
Pàápàá. Ẹ̀bùnọlámi Sings. Ẹ jẹ́ ká tún lọ sílé agbára ká lọ fi ẹsẹ̀ rajó. Wọ́n ní ká lọ wo Mo dúpẹ́ tèmi cover, àbí?
Bẹ́ẹ̀ ni mà.
Ó dáa, ká fi ẹsẹ̀ rajó. Tí a bá padà dé, ká wá tẹ̀síwájú ní ọ̀rọ̀ tí a ń sọ. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Lórí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹni tí ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa. Èmi àti Ẹ̀bùnọlámi Sings, ọ̀dọ́mọdé gbajúgbajà olórin ẹ̀mí, tí Ọlọ́run ń lò lọ́wọ́lọ́wọ́, tí Ọlọ́run sì máa lò síwájú àti síwájú sí i. Náà la jọ wà lórí ètò olóore mi. Sister mi, ẹ kú kalẹ̀ lórí ètò.
Yes, ma. Ẹ kú iṣẹ́ ma.
Ẹ ǹlẹ́, ẹ kú ribiribi. Orin tí a lọ wò yìí tí ó dàbí ọ̀pọ̀lọpọ̀, kí n sọ pé ó dàbí òun ni ọ̀pọ̀lọpọ̀ èèyàn tún fi mọ̀ yín sí ní orí ẹ̀rọ ayélujára ní àsìkò tá a wà yìí.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ̀ máa ń rò pé àbí ẹ̀yin lẹ kọrin.
Rárá ma, orin mi kọ́, cover lásán ni mo kò fi ṣe. Mo ń ṣe, bẹ́ẹ̀ ni mà, mo ń ṣe worship ní ọjọ́ kan ní orí TikTok live mi.
Cover.
So while the worship was going on ní orin yẹn kọ̀ wá.
Ló wọlé.
Bẹ́ẹ̀ ni mà, and my manager posted it on my TikTok handle and every other handle. Àwa kọ́ dẹ̀ post it as normal cover tá máa ń ṣe ni, a dẹ̀ mọ̀ pé bó ṣe máa relate to the glory of God.
Ló máa lọ.
So it was just a cover.
Cover yẹn dẹ̀ wá lọ. Mo fẹ́ lè sọ pé ṣé ẹ mọ ẹni tó kọrin náà?
Bẹ́ẹ̀ ni mà, mo mọ ẹni tó kọ.
Kí lorúkọ wọn?
Tósìn Àdàbà. Tósìn Àdàbà lórúkọ wọn.
Sister Tósìn Àdàbà.
Bẹ́ẹ̀ ni mà.
Sister.
Sister Tosin Àdàbà, àwọn náà ti fìgbà kan jẹ́ àlejò wa lórí ètò Ìjíròrò Òwúrọ̀. Okay, Sister Tosin Àdàbà, àwọn ni wọ́n kọrin. Ṣé ẹ lè tún orin yẹn kọ fún mi báyìí?
Okay. Mo dúpẹ́ tèmi o, tó o bá ṣe léyìí ta ló lè mú ọ sí? Ọ̀pọ̀ ẹgbẹ́ mi ló wọṣọ jáde nílé tán kú sí bòrò. Ó jẹ́ káyé mú àwọn ènìyàn lọ sí ibi ibojì mi. Nítorí jíjáde àti wíwọlé mi, ọwọ́ rẹ ló wà, Olúwa, Olúwa.
Ẹ má bínú, ṣé ẹni tó kọrin yìí wọ́n wá fìgbà kan pè yín kó sọ pé, "À, ojú ẹ ní gbogbo àwọn èèyàn ń rí káàkiri nídìí orin mi o"?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n ti jẹ́ ọ̀gá mi rí, torí back then, like 6 or 7 years ago, mo ti back up fún wọn rí ní orin yìí gangan nígbà yẹn. Bóyá ìgbà tí mo ṣe wà ní secondary school àbí mo ṣẹ̀ṣẹ̀ parí secondary school nígbà yẹn. So mo ti back up fún wọn rí. Bórin yẹn ṣe wá wá nígbà tí mò ń ṣe worship ni mi ò mọ̀. Then nígbà tí mo rí pé orin yẹn ti ń lọ, mo pè wọ́n fún ara mi. Mo sọ fún wọn pé, "Ah, ma, orin yín mà tí mo ṣe cover yín pé ó dẹ̀ ti lọ." And she said, "Wow, it's fine. It's okay like that."
Fantastic.
Yes, ma, that is fantastic, ma. Yes, ma.
Àwọn sọ pé tó ẹ̀bùn ojú ẹni àwọn èèyàn tí rí wọ́n rí mi ó ti jí, ó ti jí.
Àwọn èèyàn máa sọ pé bóyá mo ti jí ẹ mọ̀ pé báwọn èèyàn ṣe lè rí mà. So torí ẹ mo ṣe tètè sọ
Cover mi wo lẹ tún ṣe rí tó tún ti rìn díẹ̀ bí Mo Dúpẹ́ Tèmi yìí?
Ah, àwọn cover tí mo ti ṣe tó ti rìn pọ̀ mà. Mo ṣe this Hallelujah, this thing by àwọn orin Cele. Hallelujah ni orin wa. Hallelujah wà nínú ìṣe wa. Mo tiẹ̀ ṣe yẹn bí like duet ni. Tó jẹ́ pé I sing, mo take part kan, àwọn èèyàn náà máa take part kan. So it's on TikTok. Ó really jẹ́ kí àwọn èèyàn náà mọ̀ mi. And then Ọlọ́run Babalọlá náà. Ó really jẹ́ kí àìmọye àwọn orin worship ni mo ṣe tó jẹ́ kí Bẹ́ẹ̀ ni mà.
Ẹ ti ṣe. Ó dáa.
Àwọn orin worship.
Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Àmín.
Ó túmọ̀ sí pé orin ti tọ̀dọ̀ ti yín gangan tá à ń retí báyìí, ẹ ní ká máa retí ẹ̀ Níbi Ṣé tí wàá ṣe tán láti ẹ̀ ti já díẹ̀ sí wa létí ń bẹ̀?
Bẹ́ẹ̀ ni mà. Oṣù tó ń bọ̀. Lágbára. Ah, okay. Màá já díẹ̀.
Díẹ̀ ni, àárín ní kẹ́ ẹ ti já gan.
All right, ma. Aláàánú mi, ẹ ṣé. Olóore mi, mo mọpẹ́ wá. Ìbá má ṣe ìrẹ́ tó wà lẹ́yìn mi. Ibo ni ń bá wà bí ò ṣọlá rẹ o.
Kó tó bẹ́ẹ̀, ẹ má jẹ́ wọ́n fa copyright, copyright, copyright. Tí n bá gbọ́, màá wá ṣí interview yìí hàn yín lórí Kaftan Television Yorùbá. Ẹ kàn fún wa, á kàn blow ni. Ó dáa, Ọlọ́run á jẹ́ kó jáde sí dáadáa.
Àmín, Àmín, àmín,
Ní ìdí iṣẹ́ orin ẹ̀mí yìí láti bí ọdún kan, kí ni àwọn nǹkan tí ẹ ti bá pàdé bóyá àdojúkọ?
Ah, well, mi ò ní sọ pé mo ti bá àdojúkọ kan pàdé because nǹkan kíǹkan tí èèyàn bá ń ṣe, we should always be expecting challenges.
Bẹ́ẹ̀ni.
But my own fear, nǹkan tó máa ń bà mí lẹ́rù ni pé nǹkan tí mi ò dẹ̀ fẹ́ kó ṣẹlẹ̀ ni pé mi ò fẹ́ kí àwọn tó bá ti ń gbọ́ orin tí mò ń kọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ that they feel blessed, kó wá di pé wọ́n máa gbọ́, máa sọ pé, "Ah, mi àti ẹ̀ mọ̀ nǹkan tẹ́ni yẹn kàn ń kọ mọ́, kí ló kàn ń kọ gan?" I don't want a situation whereby àwọn èèyàn máa wá sọ pé, "I'm not even, what is she even singing?" So ẹ̀rù ẹ̀ máa ń bà mí gan. Mo dẹ̀ máa ń gbàdúrà fún Ọlọ́run pé k'Ọlọ́run jọ ẹ̀bùn tó fún mi kó má gbà, kó dẹ̀ jẹ́ kí kórin má kàn jẹ́ orin táwọn èèyàn kàn máa gbọ́, kó jẹ́ orin tó máa bless lives, that will bring deliverance to people, tó máa jẹ́ kí àwọn ènìyàn tún túbọ̀ súnmọ́ Ọlọ́run dáadáa.
Túmọ̀ súnmọ́ Ọlọ́run sí.
Bẹ́ẹ̀ni.
Ó túmọ̀ sí pé bẹ́yìn náà bá ṣe ń sọ pé kí orin mi kó túbọ̀ súnmọ́ Ọlọ́run, ẹ̀yin náà ti máa gbọ̀n lọ́kàn pé ẹ̀yin náà tún gbọ́dọ̀ máa súnmọ́ Ọlọ́run dáadáa, dáadáa sí i. Torí nígbà tí òkìkí bá dé, tàbí tí òkìkí náà ni, tí àwọn olóyìnbo máa ń pè ní fame, tàbí tí ọlá bá dé, tàbí tí oríṣìíríṣìí bá dé, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ó máa ń ṣẹlẹ̀ tí jẹ́ wípé ó lè mú èèyàn ṣáko lọ kúrò lọ́dọ̀ Ọlọ́run. Tó jẹ́ pé onítọ̀hún á sì rò pé òun sì wà lọ́dọ̀ Ọlọ́run. Àní mo ní 2 million ni, pastor ṣe wà okay, ṣe kúrò wájú mi. Mo ní 2 million lówó mi.
Pàdé, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, àwọn ọmọ ṣọ́ọ̀ṣì wa lọ́lọ́run fẹ́ rí, a lè rí tán ojú 500. Máa jágbó sọnù kúrò níwájú, ṣé ilẹ̀ fún mi lẹ́bùn ni? Ẹ̀hẹ́n, ó túmọ̀ sí pé nígbà tí òkìkí tó pọ̀ bá dé, kéèyàn ṣì máa rántí àwọn ìlérí tó ṣe ní irú àsìkò báyìí tí ò torí kò ń rọrùn láti rántí, ká má tanra wa jẹ. Ṣùgbọ́n Ọlọ́run á fún wa ní agbára láti lè dúró ṣinṣin.
Àmín, àmín.
Ẹ̀bùn Ọlámisìn, níbo lẹ ti ríra yín nídìí iṣẹ́ orin ẹ̀mí níbi ọdún bíi mélòó kan sẹ́yìn?
Well, I see, mo ríra mi bí one of the icon in the kingdom.
Amen.
Amen. In the kingdom. One of the great icon in the kingdom. Ibi tí mo ti ríra mi nìyẹn.
Kí lẹ wá ń ṣe ń ṣiṣẹ́ láti lè di icon tẹ̀ ń ríra yín in the next 5 years, in the next 10 years, in the kingdom ministry àbí kingdom business?
Eléyìí tí mo wá ṣe iná lénìí, ó wà ní ara ẹ̀. Torí a mọ̀ àwọn kan tún lè rí mi bíbá yẹn sìn kan ní. So from there, àwọn ìrànlọ́wọ́ mi tún lè bẹ̀rẹ̀ sí ní dìde. Then I won't stop doing what I'm doing, the covers and even my own songs gangan gangan. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run á ràn mí lọ́wọ́.
I even wanted to say it pé you should work more on your own songs.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
You should work more on your songs. Mo dúpẹ́ tèmi ò nísìn, ó ti rìn lọ. But lóòótọ́, people are seeing your face, they are knowing you. If you want to give the credit, the credit is going back to the original owner of the song. Ó túmọ̀ sí pé originality is part of the key. Not that you won't be doing cover. Cover làwọn èèyàn fi mọ̀ yín, but you should work more on your own. Bí cover bá ṣe pọ̀ lọ rẹpẹtẹ báyìí, let your own originality too kó pọ̀ lọ rẹpẹtẹ. Just my own little advice.
Ẹ ṣé gan ma.
Okay, tá a ṣe wá ń sọ lọ yìí, tá a ṣe ń sọ lọ yìí, industry is a very large industry. Kí ni àwọn nǹkan tí ẹ̀ ń ṣe láti fi mọ̀ pé, láti fi, tá a bá gbọ́ orin kan báyìí, ẹ mọ̀ pé lẹ́ẹ̀kan sì mo sọ pé ẹ̀ ń dún bí ìgbà tó jẹ́ pé àǹtí mi Ṣọlá Allyson ni wọ́n ń kọrin. Láti fi mọ̀ pé, ah, Ẹ̀bùn Ọlámi Sings ló ń kọrin. Kí ni àwọn akitiyan yín? Kí ni àwọn ìgbìyànjú yín?
Ah, mo ń gbìyànjú láti, like, to be myself. Láti, I don't want to copy anybody. Mi ò fẹ́ ṣe nǹkan tí ẹlòmíì ń ṣe. Mo fẹ́ wà lórí
ìlà tí Your own lane.
ìlà tí tèmi gangan. Bẹ́ẹ̀ ni mà, ìlà mi.
And Ọlọ́run á ràn yín lọ́wọ́.
Àmín.
Níbo lẹ ti ń rí àwọn inspiration tó dáa, tó jẹ́ pé tẹ́yin gan bá tún ṣe cover, á tún fẹ́ dùn ju bí olórin ṣe kọ lọ?
Mo lè sọ pé my inspiration, when I listen to music at times, ó máa ń jẹ́ kí n wà inspired láti ìgbà míì tí n bá dẹ̀ ń ka ọ̀rọ̀ Ọlọ́run. Ìgbà míì ó lè jẹ́ òru máa kọ̀ jí báyìí, the thing will just come. Ìgbà míì ó lè jẹ́ bóyá mò ń ṣe nǹkan lọ́wọ́ báyìí, á kọ̀ wá. So máa dẹ̀ sáré ṣe. That's how I get my own inspiration.
Ẹ̀bùn Ọlámi Sings, kí ni àwọn nǹkan tí àwọn èèyàn mọ̀ nípa yín tó jẹ́ pé bóyá like two or three things that people don't know about it?
Mi rò pé, okay, mo lè sọ pé most
Ó túmọ̀ sí pé àwọn nǹkan tẹ máa ń ṣe ní kọ́lọ́fín, nǹkan tó túmọ̀ tí question yẹn túmọ̀ sí.
Well, ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ pé mo máa ń ránṣọ. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ pé wọ́n mọ̀ mí as olórin.
Olórin.
Bẹ́ẹ̀ ni, so wọ́n mọ̀ pé mo máa ń ránṣọ. Mo lè sọ pé that's one of, like, the main thing táwọn èèyàn tí mọ̀.
Ìgbà wo lẹ bẹ̀rẹ̀ sí ní ránṣọ náà?
Ah, á ti tó bí 3 years báyìí.
Ṣé ẹ lọ kọ́ ni?
Bẹ́ẹ̀ ni mà, mo lọ kọ́ ni.
Ẹ dìídì lọ kọ́, kì í ṣe pé mummy yín ṣe fashion designer?
Bẹ́ẹ̀ ni. Rárá mà.
Àbí?
Rárá. Mo lọ kọ́ nítorí mo nífẹ̀ẹ́. Mo dẹ̀ lọ kọ́ so that a tún, ó dáa kí ọmọbìnrin náà kó níṣẹ́ ọwọ́ kan tàbí méjì lọ́wọ́ ní ìlú tàwa yìí.
iṣẹ́ ọwọ́. Bẹ́ẹ̀ni.
Kó lè tún máa fi ran ara ẹ̀ lọ́wọ́.
Ó ṣe pàtàkì.
Bẹ́ẹ̀ni, ó ṣe pàtàkì.
Èèyàn tí ẹ gbọ́dọ̀ gbé ọmọbìnrin sílẹ̀ kó wọlé ọkọ nísìn láì ní iṣẹ́ kan tó ṣe pàtàkì ló ṣe kókó.
Torí ẹ̀ mo ṣe lọ kọ́.
Manager náà tí ń wò mí báyìí pé ta ló fẹ́ fẹ́ liability? Who want to marry liability? Ó dáa. Iṣẹ́ fashion designer, iṣẹ́ ẹ ti fi ń ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ ni, mo fi ń ṣiṣẹ́ díẹ̀díẹ̀.
Ó dẹ̀ ti ń pa owó wọlé.
Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó ń pa owó díẹ̀díẹ̀ wọlé ní ilé ìwé tí mo wà. Mo fi ń ṣiṣẹ́ díẹ̀díẹ̀.
Ẹ ní machine nínú yàrá yín?
Bẹ́ẹ̀ ni, mo dẹ̀ ní ẹ̀rọ Bẹ́ẹ̀ ni mà, mo ní machine yàrá mi ní ilé ìwé.
Ṣẹ̀ráyé báyìí. Ọmọ bàbá ní ẹ wá kọrin ṣọ́ọ̀ṣì wa, ọ̀n lọ. Nígbà wọ́n bá kọrin ṣọ́ọ̀ṣì, yóò tún bọ́ sí di machine, yóò tún sáré sí sábẹ́rẹ́ gbé di tailor ṣẹ́kẹ́ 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 wọ̀. Ó túmọ̀ sí pé gbogbo akitiyan tí a bá lè ṣe, jẹ́ ká máa ṣe. Nítorí pé tiwa ni láti ṣe akitiyan, tí Ọlọ́run ni láti dé gbogbo akitiyan wa ládé, láti dé gbogbo ìgbìyànjú wa ládé. Sister mi, ẹ kú iṣẹ́. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Àmín.
More grace, more anointing.
Amen.
Láṣẹ Ọlọ́run ọba. A ti ń fi àsìkò yìí náà, a ti ń fi dánu dúró lórí ètò lẹ́ni náà rí. Ẹ bá mi sọ gbogbo ibi tí àwọn ará ilé á ti bá yín pàdé lórí social media handles yín.
Ẹ̀yin ará ilé, ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ lè bá mi pàdé ní Facebook as Ẹ̀bùnọlámi Sings, lórí TikTok @EbunOlamiSings, lórí YouTube @EbunOlamiSings àti lórí Instagram @EbunOlamiSings.
Gbogbo ibi tí ẹ máa ti bá àlejò mi pàdé nìyẹn, @EbunOlamiSings. Ẹ lọ wo gbogbo iṣẹ́ wọn. Tẹ bá ní ọ̀nà kan tàbí méjì náà tẹ fẹ́ fi ran àlejò mi lọ́wọ́, ẹ má gbàgbé pé wọ́n sọ wípé ọmọ ilé ìwé náà ṣì ní àwọn bẹ́ẹ̀ dẹ̀rẹ̀ kan tó ń ṣe ribiribi. Ipá ò ní pín yín láṣẹ Ọlọ́run.
Àmín, àmín.
Ẹ má bá mi ronú sí orin kan tá a máa fi dágbére tán pátápátá. Bí èmi náà ṣe sọ fún àwọn ará ilé pé ẹ ṣé o, tẹ́ ẹ dáadáa wa lórí ètò lénìí, ẹ jókòó, ẹ fẹ̀yìntì, ẹ bá wa wò ó, àdúpẹ́. Ipá ò ní pín ẹ̀yin náà láṣẹ Ọlọ́run ọba. Inú mi dẹ̀ dùn pé ẹ ti rí ẹyọ kan tàbí méjì mú dání náà nínú gbogbo ọ̀rọ̀ tèmi àti àlejò mi ti sọ. Bẹ́ẹ̀ dẹ̀rẹ̀, a tún ti dá yín lára yá lọ́pọ̀lọpọ̀ ọ̀nà náà láti fi dára yín lára yá lénìí. Orúkọ tèmi ò tí ì yí padà, Ọlá Ọ̀nàbàjọ́ ni mò ń jẹ́. Bẹ́ẹ̀ dẹ̀rẹ̀, tí ẹ bá fẹ́ tẹ̀lé mi náà, ẹ tẹ̀lé mi lórí gbogbo social media handles tèmi náà, @OnabàjòỌláwálé, Ọ̀nàbàjọ́ Ọláwálé. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá a sọ̀rọ̀, @KaftanTVYorùbá, ẹ fi gbogbo èròǹgbà yín ṣọwọ́, gbogbo ẹ̀ la máa rí tá sì máa fún yín lésì tó dáa. Kó tó wá di pé a máa sọ pé àtayọ̀ lápàdé láàárọ̀ ọ̀la, sister mi, ó yá, ẹ gbé orin yẹn lẹ̀ ká máa fi ṣe pé ó dàárọ̀ náà.
Máa kọ́kọ́ so that I will. Ó máa dáa, ó máa dáa.
Ó di dandan.
Ìbànújẹ́ á tán, ìbànújẹ́ á tán, ìṣòro ò ní borí rẹ o. Ó máa dáa, ó máa dáa, ó máa dáa, ó máa dáa.
Hey. Ó máa dáa. Ó máa dáa. Ó máa dáa.
Ìbànújẹ́ á tán, ẹkún á tán, ìṣòro ò ní borí rẹ o.
Ó máa tán. Òṣì á
Ó máa dáa, ó máa dáa.
Wọ́n ní ẹkún á tán, ìbànújẹ́ á tán, omijé á tán, ẹ̀rín á dé, ó máa dáa.
Á tán, á dé, Ó máa dáa.
Ìṣòro ò ní
borí rẹ o. Ó máa dáa.
Ọ̀rọ̀ ẹyọ kan náà ni àlejò mi fi lẹ̀ fún wa yẹn. Wọ́n ní pé ó máa dára láṣẹ Ọlọ́run ọba. Ẹ jẹ́ ká ní ìgbàgbọ́, ká ní ìrètí, ká sì pa ọkàn pọ̀ wípé ìṣòro ò ní borí tiyín. Bẹ́ẹ̀ dẹ̀ ni kò ní borí tèmi. Ó kúkú máa dáa. Àlejò mi, ẹ jẹ́ á jọ máa juwọ́ sáwọn ará ilé pé ó dìgbà kan náà.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ́ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.